Lórí ikú Mohbad, àwọn ọlọ́pàá ti mú Naira Marley. Àfàìmọ̀ ni kì í ṣe orin káàbọ̀ ṣe dáadáa ló dé a ti ń retí rẹ̀ làwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó fi kí Afeez Fáṣọlá táwọn èèyàn mọ̀ sí Naira Marley káàbọ̀ láti ìlú òyìnbó tó ti ń bọ̀, pẹ̀lú báwọn agbófinró ọ̀hún ṣe gan an lápá láti pápákọ̀ òfurufú Murtala Muhammed tó wà nílùú Ìkẹjà nípìnlẹ̀ ọ̀hún lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2023 yìí, tí wọ́n sì fi páńpẹ́ òfin mú un lọ sákòlò wọn. Èyí kò ṣẹ̀yìn ìwádìí ìjìnlẹ̀ tí ikọ̀ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ẹlẹ́ni 13 kan tí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó gbé kalẹ̀ lọ́sẹ̀ 2 sẹ́yìn láti túṣu désàlẹ̀ ìkòkò kí wọ́n sì wáá fín ìdí kókó ìṣẹ̀lẹ̀ ikú òjijì tó pa gbajúgbajà olórin tàkasúfèé ní olóògbé Ìléríolúwà Ọládìméjì Alọ́ba táwọn èèyàn mọ̀ sí Mohbad. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin ló sọ̀rọ̀ yìí di mímọ̀ lójú òpó Twitter rẹ̀ tí wọ́n ń pè ní X báyìí. Ó kọ sórí ẹ̀rọ ayélujára ọ̀hún pé a ti mú Azeez Fáṣọlá tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Naira Marley, a sì ti mú un lọ sákàtà àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ fún ìwádìí àti ìbéèrè gbogbo tó tan mọ́ ohun tá à ń wádìí rẹ̀. Ọ̀rọ̀ ṣókí tó sọ ọ̀hún kò jù bẹ́ẹ̀ lọ. Ìwádìí Aláròye fi hàn pé nǹkan bíi aago 9 kù 20 ìṣẹ́jú lálẹ́ ọjọ́ túsídẹ̀ẹ́ ọ̀hún ni Naira Marley sọ̀kalẹ̀ nínú bàálùú tó gbé e gúnlẹ̀ sí pápákọ̀ òfurufú nìkẹ́jà. Kò sì tí ì ju ìṣẹ́jú díẹ̀ lẹ́yìn náà làwọn ọlọ́pàá tí wọ́n ti ń dúró dè é mú un lọ tààrà sínú ọkọ̀ wọn tí wọ́n sì gbé e lọ sí ẹ̀ka iléeṣẹ́ ìtọpinpin wọn tó wà ní Pàǹtí lágbègbè Yábà. Ibẹ̀ ni igbákejì kọmíṣánná DCP Waheed Ayílára ti kí i káàbọ̀ tí wọ́n sì jọ wọnú ilé lọ. Ṣáájú kí wọ́n tóó mú un ní ọkùnrin táwọn èèyàn ń fẹ̀sùn híhùwà àìdáa sí Mohbad kan ọ̀hún ti kéde ìpadàbọ̀ rẹ̀ sí Nàìjíríà lójú òpó ayélujára Twitter rẹ̀ lọ́jọ́ túsídẹ̀ẹ́ náà. Ó ní torí kóun lè ran àwọn ọlọ́pàá lọ́wọ́ lórí ìwádìí ikú Mohbad tí wọ́n ń ṣe lòún ṣe dé. Ó ní inú òun dùn sí kídájọ́ òdodo wáyé lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ẹ ó rántí pé ọkùnrin yìí àti ọ̀rẹ́ rẹ̀ kan Sam Larry, ìyẹn Samson Balógun Elétù, wà lára àwọn afurasí tí ẹnu ń kùn gidi lórí ikú òjijì tó pa olóògbé Mohbad. Látìgbà tíṣẹ̀lẹ̀ burúkú ọ̀hún ti wáyé lọ́jọ́ 12 oṣù kẹsàn-án tó kọjá yìí lọ́pọ̀ awuyewuye ti gba ìgboro kan lórí ohun tó ṣokùnfà ikú àìtọ́jọ́ náà, torí ẹni ọdún 27 péré ni olóògbé, àsìkò tí ìràwọ̀ rẹ̀ sì ń tàn ní òṣùpá òǹkọrin náà wọ̀ọ̀kùn lójijì. Látìgbà náà làwọn èèyàn kan ti ń pariwo kí wọ́n mú Naira Marley kí wọ́n sì mú Sam Larry lórí ẹ̀rọ ayélujára. Àmọ́ ṣá o, Naira Marley ti sọ nínú àwọn fídíò kan pé ọwọ́ òun kò sí nídìí ikú olóògbé yìí, ó ní ọ̀tọ̀ níbi tí kú ẹ̀ ti wá. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.